Some people are so heartless o. You can't imagine, the armed robbers came to this home and stole everything that they used to take care of the children. Look, look at the children, see.
All the television.
All the television.
Even hanger gan.
Everything. This is the CEO. The CEO of Holy Funds. Holy Infant Orphanage Home Igando. Imagine.
Even their clothes.
Even their clothes. Imagine. They stole everything in Holy Infant Orphanage Home Igando. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹni tí ò bá ní tó máa fún home yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn people in try. Àwọn ọmọ yìí máa kàwé, wọ́n máa jẹun. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Bí mo bá sọ pé omi náà ni ó ṣẹ̀jà jiná, ǹjẹ́ ẹ̀ ní pé nà kérú ẹ̀ wá tó irú ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá fún yín lórí ètò tòní kò jìnnà. Ẹ̀ǹkùlé kálukú wa báyìí ló wà. Àmọ́ ohun tí mo fẹ́ ká ṣe náà ni pé mo fẹ́ ká jọ fojú wa rinjú, mo fẹ́ ká jọ fetí wa gbọ́. Bàbá wo kọ́ ló wí, bàbá wo kọ́ ló sọ ọ́. Ẹ wá já lọ gbọ́ lẹ́nu oníkàn tí wọ́n ti máa ń gbọ́ pọ̀n bó bá ti yá yín, nítorí pé ohun tó bá ṣẹlẹ̀ báyìí, wọn á ló légbà kan jọrin lọ ni. Ó ti yá, ẹ jájọ wò, kájọ lọ gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi, my people, some people are so heartless o. This is Holy Infant Orphanage Home. What I mean by some people are so heartless is that you can't imagine, the armed robbers came to this home and stole everything that they used to take care of the children. This is the signboard. This is about the apartment. Even the wire, everything, they remove it.
All the computer.
Even the tank, bring it up here. They remove everything. And those are the things they are using to take care of those children. So why I'm saying all this, please, you that have God have already blessed, please, we need help over this home. Please come and see the children. This is some of them. Some of them are only. Look at the children. See.
All the television.
All the television.
Even hanger gan.
Everything. This is the CEO. The CEO of Holy Funds. Holy Infant Orphanage Home Igando. Imagine.
Even their clothes.
Even their clothes. Imagine. They stole everything. Come, come.
Wires.
The wire, you come, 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 come.
Lampoda gan.
Come, tell me, even the playing ground of those children. See, they stole everything. Even the well. Na only God say make dem no steal the well, because they only steal the pumping machine. Imagine. So we are begging you, even those that are unable to do anything, you can help us by sharing this, by making this go viral. God bless you. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wọ́n ní ìrànlọ́wọ́ ní Holy Infant Orphanage Home Igando. Ẹ lè wá síbi Alhaji Ẹ̀dẹ̀ bus stop, kẹ́ wá confirm ẹ̀. Ìyálẹ́gbàá ló ń sọ̀rọ̀. Ibẹ̀ ni mo wà. Ìgbà tí mo gbọ́, ó dùn mí. Mo dẹ̀ pé kí ni mo lè ṣe láti fi assist? Òun ni pé kí n bá ògbé ẹ̀yin ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ contact ẹni tó ní bí gan, nọ́mbà ẹ̀ rèé, ẹ lè pè kẹ́ confirm. Ẹ wo tapo, gbogbo everything wọ́n ti jí. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we need your help in Holy Infant Orphanage Home Igando. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tí ò bá ní tó máa fún home, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn people in try, àwọn ọmọ yìí máa kàwé, wọ́n máa jẹun. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tèmi, ẹ fìfẹ́ hàn mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Èèyàn mi lẹ́ni ẹ tó níbi aláàánú mi ni ń tẹ́ bá lè bá fi ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Holy Infant Orphanage Home ní Igando, àwa rẹ bẹ́ẹ̀ ni Alhaji Ẹdẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ ṣàánú. Tó bá jẹ́ ohun tẹ́ máa ṣe fún mi rè tí màá fi mọ̀ pé nífẹ̀ẹ́ Ìyálẹ́gbà, ẹ wá bá mi ràn wọ́n lọ́wọ́ iléeṣẹ́ yìí. Ẹ wá bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá bá mi ràn wọ́n lọ́wọ́. This is too much. Ẹ bá mi share ẹ̀.
Tó kì í dùn pọ̀ o, ṣókí ń lọ́bẹ̀ oge. Àmọ́ òótọ́ ni wọ́n ní ká yọpin lójú, ká fi ojú kójú ó lè mọ̀ pé ní tóun ń ṣe ó lálébù.
Ẹ ti wò ó, ẹ sì ti rí i, ẹ ti gbọ́ gbogbo gbólóhùn èyí tó yẹ kẹ́ ẹ gbọ́. Ṣé ẹ ní ìdáhùn àbí béèrè lẹ́ní, àbáfiwí ọ̀rọ̀, àbáfijọ ọ̀rọ̀, ṣàfikún ni tiyín, èyíkéyìí yòówù kó lè jẹ́ tẹ́ ẹ bá ní lọ́kàn tẹ́ ẹ fẹ́ bá wa sọ. Comment section wa ò jìnnà sí, yóò wà láwọ̀rọ̀wọ́ tó yín o. Ẹ pàdé wa ń bẹ̀ lójú ọlọ́gbagadè. Ẹ̀yin ẹ wí tiyín, káwa ó gbọ́, ká fi tiwa kún kó lè jọ dodidi ni. À ń lọ, à ń padà bọ̀ o, torí pé ìwádìí lórí àwọn ọ̀tánilólobó ó sì ń tẹ̀síwájú títí wá dìgbà míì táwọn tó jọ máa wá sórí ìkànnì Wo TV pẹ̀lú àwọn àṣàyàn ìṣẹ̀lẹ̀ lọ́tùn míì. Ẹ má gbàgbé, ẹ máa like, ẹ máa share, ẹ jẹ́ kí wọ́n gbọ́ wa lákì gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gùn àga náà ń bọ́ bí kí wọ́n wá bomi ọgbọ́n mu. Àdìgún lódòdó ràwọ̀ ń lèmi jẹ́ o, àti wí tòní nítorí pàwa náà lè wí tọ́ba mi Èdùmàrè ní ká máa wí títí wá dìgbà míì táwọn jọ máa fojú ní lórí ìkànnì Wo TV bákan náà. Ń dágbére fún wa pé a kú iṣẹ́, a kú àtàárọ̀, àsìkò ojú oorun.